Kábíyèsí wa Alákétu, wọ́n lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ dá wọn láre, wọ́n tún gbé ọ̀rọ̀ náà kún ilé ẹjọ́, wọ́n tún lọ dá sápì. Mo bá ẹ dúpẹ́ púpọ̀ jù, mo sì gbọ́ gbogbo àlàyé tó ṣe. Ìpèníjà tó wí, Ọlọ́run fún wa ṣe. Wàá pẹ́ bí àpè bàbá rẹ̀. Onímẹ̀kọ kò lè yà mí lẹ́nu, ọmọdé ló fi joyè, ó dàgbàlagbà ọba. Gbogbo àwọn ìyá wa ìyáàfin, gbogbo àwọn olórí ìlú wa láti Kétu àti Mẹ̀kọ tẹ́ wá pọ́n wa lé, kò sì wá kí wa, mo dúpẹ́ lọ́dọ̀ yín. Gbogbo àwọn èèyàn pàtàkì tó tẹ̀lé wa wá láti ìlú wa, láti Kétu àti Mẹ̀kọ àti gbogbo ìlú tó wà lábẹ́ yín, a dúpẹ́ pọ̀. Gbogbo ẹ̀yin ọmọ wa pàtàkì tẹ́ wá, mo dúpẹ́. Ẹ̀yin ọ̀dọ́ wa tẹ́ wá, Ọ̀yọ́mèsì, gbogbo àwọn ẹbí Aláàfin, gbogbo àwọn Ọ̀yọ́, mo dúpẹ́ lọ́dọ̀ yín.
Kábíyèsí bàbá yìí.
Ṣe rí n tó wà ń bẹ̀, gbogbo nǹkan ti di àgbélẹ̀rọ. Téèyàn bá sì láyà, oníbáyà ló láyà ló lè gbélé ńlá. Kì í ṣe pé wọn ò mọ ìtàn ti wà ńlẹ̀. Lákọ̀ọ́kọ́ àwọn òyìnbó ṣe wàhálà fún wa, wọ́n kọ̀tàn wálẹ̀. Àwọn tó ti jẹ́ ọ̀jọ̀gbọ́n wa nígbà tí ò tí ì ṣèṣèlú, tí ò sí dàrúdàpọ̀, wọ́n kọ̀tàn. Nínú àwọn ògbóǹtagí nílẹ̀ Yorùbá tọ́lọ́run fún ní làákàyè láti lè sọ nǹkan bó wá ti rí nínú ìtàn ní ẹ sì dàlúlẹ̀. Àwa nílẹ̀ Yorùbá la kọ́kọ́ dá urban settlement lẹ̀ ní ìlú ńláńlá la dá lẹ̀. Bẹ́ẹ̀ bá sì ti dàlú ńláńlá lẹ̀, ìpèníjà tí ó wà ń bẹ̀ ni pé bóyá láti ṣe máa ṣèjọba rẹ̀. Àwọn ọba lọ́lọ́run wá fún láǹfààní tí wọ́n pín àdúgbò àdúgbò àdúgbò, tí wọ́n pín ẹ̀ka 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 ẹ̀ka, tí wọ́n á sì fi òté sí ẹni tí ó mọ̀ ṣe báyìí ni ẹni tí ó mọ̀ ṣe báyìí ni. Tí wọ́n mọ ọba òun gbé ìjọba lórí ara ẹ̀ kó sì ká gbogbo léjìká. Ó láwọn ìgbìmọ̀ tí ó máa bá a ṣèlú. Nísìnyí nǹkan kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wa yìí. Láyé ìgbà táwọn ọlọ́pàá wà, wọn ò mú ìbọn dání, ọ̀pá báyìí wọn ò mú dání, ẹ̀rù sì wà. Ìyàwó yóò ọlákún àsìká àwọn ìjọba kún. Tó bàbá ránṣẹ́ sádùúgbò kan lù tó sọ pé wọ́n mú yàn wá, wọ́n fẹ́ rí wọ́n tẹ̀lé, kò sí wàhálà. Ó ń ṣe ọba pàápàá kò ní mú kan dání, kò mú má dá dání. Tẹ bá lọ sí Ọ̀yọ́ láti Ìbàdàn ní tẹ lọ Ọ̀yọ́ láti Ọ̀yọ́ sí Ìbàdàn, ẹ ní ọlọ́pàá kan lójú ọ̀nà, ọlọ́pàá ti kú lójú ọ̀nà. Gbọ́dọ̀ làbó sì lè wá nù máa tí ẹ̀ tí mo fi sọ yìí. Wọ́n lọ́yọ̀ọ́ lò lórí àwọn, wọ́n sì wá sí ìpàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́. Nísìnyí wọ́n tẹ tí ọmọ tẹ wọ́n ti ẹ̀ka wọ́n ti láka ẹ̀ka láti ká ní ẹ ti ẹ̀ka mọ̀ ọ̀gbá gbọ́. Bóòlù ìlú sì lè tòrò nígbà bá sòótọ́ tá a sì tẹ̀lé. Kí ló lè fẹ́ pé èdè Ọ̀yọ́ là ń sọ káàkiri lékètù démẹ̀kan ní gbogbo ẹ̀. Bá tí kábíyèsí Alákétu ti ń sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ ni Ọlọ́run ìpèníjà tẹ́ sọ láti jẹ́ kí ìṣọ̀kan wà ká máa ṣe. Nígbà tí wàhálà wà nàtàlẹ́ tó fẹ́ jẹ, tí pòfẹ́sọ̀ sọ̀rọ̀ mi pé bàbá ó sì dákẹ́ òun wò, wọ́n mà jẹ́ kí wọ́n da orí ìtàn kodò. Ó kó àwọn ìwà fún mi lórí ìbẹ̀kọ, ó kó ìwà lórí Kétu. Gbogbo aṣáájú ò lè rántí mọ́. Nígbà tẹ́ wá bá mi ní 1982 àbí 1983 tí Professor kìíní jẹ́ Commissioner for Education fún ètò ẹ̀kọ́ bí ìyá Àfọ̀njá, 1995 lẹ wá rí mi. Tá a bá ti fẹ́ jí ẹsẹ̀ sí ẹni tó tẹ̀lé á máa parẹ́.
Bó la ṣe á fẹ́ ṣe? Bó la ṣe fẹ́ ṣe? Ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn yín, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ wa, á jà náà. Ẹnì kí jáwádé bẹ́ẹ̀ kó ti lè gbọ́n tó gbọ́n, kò lè gbọ́n ju Olódùmarè lọ. Tó yá pé tóun tẹ fẹ́ tí àwọn èèyàn wá fẹ́, kò sẹ́ni tó lè dínà rẹ̀. Wọ́n fẹ́ dínà rẹ̀, ṣùgbọ́n apá àwọn ò ní ká. A gbìyànjú, a sì ń ṣe, à ń ṣe gbogbo ètò tó yẹ ká ṣe. Ọlọ́run fún wa ṣe. Mo dúpẹ́ lọ́dọ̀ yín.
Kábíyèsí.
Àwọn nǹkan mìíràn wà tá a lè sọ ń ta gbangba bí tá a lè sọ ó wà, ṣùgbọ́n tá a bá dé yẹ̀wò ní ẹ bá jẹun tán, lásìkò bá wà kẹ́ tó lọ sinmi, ó yẹ kẹ́ lọ sinmi ní tẹ́ máa sùn wá òtẹ́ tí wà ń bẹ̀ tí a kàn wà mẹ́ tí wà ń bẹ̀. Àmọ́ wa tó dáhùn ti dẹ, wọ́n ti kọ́lé ìtura dáadáa síbí tí Ọlọ́run sì ń kẹ́ wọn. Lẹ́ẹ̀kan sí, pòfẹ́sọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. A máa ń sọ̀rọ̀ púpọ̀ jù, a máa ń sọ̀rọ̀ lórí ilẹ̀ Yorùbá, a sì nígboyà láti sòótọ́ fáwọn tó dá láṣẹ pé báyìí ló yẹ ká ṣe, báyìí ló yẹ ká ṣe. Alákẹ́tù, mo fẹ́ yá ẹ lówó kan. Nígbà tí mo joyè, the first 20 years tí mo joyè, wàláì mi nísìnyí, it was very tough mi nísìnyí. Ẹ ti ń pẹjọ́ bí wọ́n ń pè mí lẹ́jọ́ bí wọ́n ń pè mí lẹ́jọ́ bí wọ́n ń pè mí lẹ́jọ́ bí. Bí mo ṣe bá lé bẹ̀rẹ̀ ẹ tí lé wà, mo ti ń sáré síbi, tí ń sáré síbi. Ṣùgbọ́n nígbà tẹ́nìkan ṣoṣo bá ní ẹjọ́ tí ó máa ṣe bí 100, tó sì jẹ́rí gbogbo 100 náà, ṣe mọ̀ pé kì í ṣagbára rẹ̀? Bẹ́ẹ̀ ni ó rí fún ẹ. Gbogbo ìdínà tó bá fẹ́ wà fún ẹ, ó mọ̀ jẹ́rí ẹni torí ìrora rẹ̀ ló jẹ́. Onímẹ̀kọ, mo ka ìtàn yín. Ibi tó kọ́kọ́ já àfin yín mo mọ̀, mo lè sọ lórí, ṣùgbọ́n ká wá fọ lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe kọ yẹn ṣe kọ, mo gbọ́, mo mọ̀, mo sì lè sọ fún ẹ. Nígbà tẹ́ pé mo wà lù náà ni tó pòfẹ́sọ̀ yẹn ni ló fi kówó fún mi ibi mẹ́ta lórí ìmẹ̀kọ, sì ká dáadáa. Tí bá ti ka nǹkan, nǹkan kan wà níbi àpọlọ àwọn èèyàn tọ́lọ́run ṣe bí rìkọ́dà.
Kábíyèsí.
Ọwọ́ afẹ́ dá mi ní agbára láti máa rántí rẹ̀. Ẹ̀bùn tọ́lọ́run fún mi yẹn, tá bá jọ sọ̀rọ̀ nísìnyí tó máa déètì ti gbẹ, wọ́n bá di 20 ọdún, 30 ọdún tí bá sì wà láyé, ní ìmọ̀ rántí ọjọ́ èní sì sọ nígbà àsìkò tá a kú òǹbí ìpàdé náà máa lè sọ.
Kábíyèsí.
Ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, àwa náà gbàgbéyà lánàá, a lọ sí Ìlọrin. Bá a ti máa rọ́bà lọ́rin tí ó kì í mú sórí bẹ̀. Wọ́n á rí bó ṣe ń rìn, máa ní kábíyèsí máa dáyé kó ló dé, ẹ máa jẹun dáadáa.
Kábíyèsí fún bàbá yìí akíòsà àpò ẹ̀mọ́ ti gbólógbó pààlà.
Ó lóun ti rí kíní kan tí mo gbé kíní báàgì kan dání kan fi kọ́ mò ń dè lẹ́sẹ̀. Aláàfin ló ti ń jẹ̀sẹ̀ yìí. Bàbá rẹ̀ ló fà fún mi pé mo bá òun tọ́jú ẹ̀, mo sì fi sí ọ̀dọ̀ Èso David Ezekiel Olúwaṣẹ́gun David lẹ́kọ̀ọ́ nígbòsòrò. Nígbà tí ó ṣe ṣírọ́mà tí wọ́n fẹ́ fi ṣírọ́mà náà àrẹ̀mọ ìmújálága. Nígbà tí ó ṣe wọ́n fẹ́ ṣe mọ́ṣáláṣí Central Mosque, èmi mọ́ṣálága. Nígbà tí wọ́n sọ̀rọ̀ kówó jọ, èmi mo tún lọ. Tí ọlọ́fà ní bí Aláàfin ọba sọ ètò ẹ̀dá òun ò lè sọ ọ́. Ní kí Aláàfin bá dá òun lè dájú bẹ́ẹ̀ lọ. Bàbá ní ọkọ̀ bàbá ní mi ò kówó dání. Ìlú tí ò lóko tí ò lódò.
Kábíyèsí fún bàbá yìí.
Àgbélẹ̀ máa ń ṣe. Ìdí wọn ní mo filẹ̀. Láàfin ní owó sílè kan dín ní tálàfin sílẹ̀. Àwọn ẹjọ́ láàfin bá fi owó ẹlẹ́ lọ́wọ́ tó wọn ṣe nǹkan ní ṣe. Ẹ wà pọ́nlé bẹ́ẹ̀. Àpọ́nlé lọ́lọ́run ṣe fún wa.
Ọlọ́run ṣe àpọ́nlé yẹn fún ọ, yóò wá dórí ẹ̀yin náà. Ntẹ́ fi máa ṣe Ọlọ́run máa fún yín. Gbogbo yẹn wá, ẹ jẹ́ ká dúró bí ká sì dúpẹ́ ọ̀dọ̀ náà.
Kábíyèsí kú bàbá yìí.
Wọ́n ti sọ̀rọ̀ oníkan ti mọ̀tán rẹ̀, ẹni tó bí bàbá tó bí. Mo fẹ́ rán ilé tuntun ní kan kẹ́ má gbàgbé. Aládé Ìfẹ́ Daniel pè é síbi ìpàdé gbogbo àwọn lọ́balọ́ba, ó wá pé gbogbo àgbègbè Aláké wà ń bẹ̀, àwọn tí wà ń bẹ̀, oríṣiríṣi àwọn ọba ní ìlú Abẹ́òkúta wà ń bẹ̀. Tẹ́ ẹ bá láyà láti máa sọ̀rọ̀ nígbà kó bàbá yẹn fẹ́ máa sọ, lẹ́nìkan bá fẹ́ dìde tó fẹ́ sọ kí ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ o, wọ́n bí yín nílé ọlá ìsìn máa. Aládé Ìfẹ́ wá ní Aláké bá sọ̀rọ̀, mo lè sọ yí jáde, ó ní òun dúpẹ́ kọ́ mọ òun kọ́ wà ń bí lẹ́nu abẹ́rẹ́ ni ọ̀rẹ́ ti. Aláké tí wọ́n Aláké wọ́n sọ pé ọmọ òun ó wá kí àwọn mo sọ̀rọ̀ tán. Aláké ti ní nǹkan mà dé, ṣé lọ́dọ̀ yín bàbá máa di ọmọ, àwọn bàbá máa di ọmọ ọmọ. Aláké mélòó lẹ ti jẹ? Ìwọ láláké kejì àbí kẹjọ? Wọ́n ti jẹ 48, òun Nìkẹ́ 41 kó ló wá sí ní tàpá gbogbo họ́ọ̀lù bá rẹ́rìn rẹ́rìn. Aláké lè sọ̀rọ̀ mọ́ ní kíkẹ́ ẹ̀ máa ṣe, ẹ̀ máa sòótọ́ bí wọ́n ti dórí òkè bàbá yín kí wọ́n fẹ́ ṣe. Ẹ́
Ọlọ́pàá lè mú.
Tó irú tí ẹ ti sọ, ẹnìkan ò lè já ní ẹ la fi sínú òwe tó dọ́dọ̀ yín dọ̀dọ̀ gbàǹgbà tán láàm ẹnìkan ló mẹ́nìkan tọ́lọ́ máa joyè. Ṣé bẹ́ẹ̀ bá fẹ́ joyè ìlú kan lẹ̀ ń kú nílùú irú ẹ̀ lẹ́ ti ń kú lẹ̀ lẹ́ ti ń joyè? Irú wọ̀sí wo ló dáyé bó ti wà ní o. Wọ́n wà léla onípópó wà onípópó. A ti ṣe ètò kan jọ tí wọ́n pè wá ní Ọ̀ṣun tá a dá sọ̀kan náà gbogbo àwọn ọmọ Oòduà. Gbogbo àwọn àdúrà táwọn sọ̀kan náà yà wọ́n lẹ́nu gbogbo ọmọ Oòduà lájọ lọ. Ìran wa náà Ọlọ́run máa gbé sókè ni. Mo dúpẹ́ pọ̀, ẹkú dìde. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ìṣọ̀kan ó ṣe pàtàkì fún wa. Àwọn ò máa ṣe ọ̀nà tí ìṣọ̀kan fi wà. Sẹ́nìkan bá sì fẹ́ ta ṣẹ̀dá, á máa kìlọ̀ fún pé má ṣe báyìí. Ẹ̀yin olù ẹ wá.
Ẹ̀yin olù.
Ẹ jẹ́ ká jọ ṣe o, ẹ jẹ́ ká jọ ṣe o, ọwọ́ kan kò jẹ́
Ẹ jẹ́ ká jọ ṣe. Lẹ́yìn ẹ jẹ́ ká jọ ṣe.
Láíláí pẹ̀lú láíláí o, láíláí pẹ̀lú láíláí.
Jọ́ mẹ́sàn-án
pẹ̀lú ogúnjọ́ o,
omi gbóná ẹ̀kọ́ òwò
ẹni tí ọba.
Ẹ jẹ́ wọ́n jókòó, ẹ jẹ́ wọ́n jókòó, ẹ jẹ́ wọ́n jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ jẹ́ wọ́n lọ sí.
Yorùbá need unity. It's not only Nigeria but Yorùbá. Yorùbá spread all the countries in West Africa and outside Africa as far as Cuba, Haiti, Brazil, Bahia, Salvador, and all those areas. Then, if we want unity, then we must start from Nigeria to our people that we are one. The fight others should be relegated to the background. And we must do everything. We must be sure and be very careful of any divisible tendency that will disrupt peace and unity. Unity is very important in the context of even modern Nigeria. We go along the union of Nigeria and Nigerian people. We want unity among the people of Yoruba origin. Ìtí ṣe wíwá tí wá bí nísìnyí tí kábíyèsí Alákétu wá síbí àti onímẹ̀kọ ní tá a fẹ́ ni pé ká máa ríra wa lọ́balọ́ba. Nǹkan tí ó bá fa ìṣọ̀kan wa sẹ́yìn, ká dákun ká má máa ṣe. Ní tí ó bá mú ẹ̀rẹ́pọ̀ wá nísìnyí, àwọn Aláké, a lè sọ pé tó pé wọ́n fẹ́ àjọ ìdílé kan náà, ká sọ pé wọ́n tún wà lábẹ́ wa, ká sọ pé ẹ̀yìn sí wa ní ọjọ́. Tí bá ní àǹfààní ká bàbá Aláàfin jẹ́ bàbá fún àwọn aláti pọ́n àwọn náà lé pé orí àpèrè bàbá ní wà, ká sì gbà tó bá mú ìfẹ́ wá tó sì mú ìrẹ́pọ̀ wá láti gbogbo ní ká máa ọ̀nà ọ̀fẹ́, ọ̀nà ìrẹ́pọ̀, ọ̀nà sánnísì gbogbo ilẹ̀ Yorùbá àti tó wà ní Nàìjíríà ní àti gbogbo West Africa déédéé Brazil tẹ́lẹ̀ gbogbo lókè òkun lọ́hùn kí a lè fọwọ́ sọ̀yà pé àdúró ní ṣinṣin lórí náà ní Yorùbá.
Thank you.
See him later, please, please.
No other question.
No, see him later. You know him.
It's okay, it's okay, it's okay. It's okay.
Later, later.
Yeah, sure.
Ẹ ṣeun. Orúkọ tèmi Adésínà Àṣìṣe Adédúró, orúkọ ọba ń jẹ́ ní Adédèjì Adérọ̀mọ́lá. Ìrìn àjò yìí lónìí, à á dúpẹ́ lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ fún akitiyan yẹn yìí ṣe.